Tí ọdún bá wá bọ́ sí ọjọ́ Jímọ̀, ó ní àwọn ẹ̀kọ́ kan tá a gbọ́dọ̀ gbọ́yé lábẹ́ gẹ́gẹ́ bí mùsùlùmí ká lè bá ṣe ọdún yẹn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Bó tẹ̀ wọlẹ̀ jẹ́ pé eléyìí kọ́ làkọ́kọ́ orú ẹ̀ lẹ́yìn tí mo di imam. Wọ́n wà pé ńgbà náà lọ́hùn ńgbà tí ó kọ́kọ́ ṣẹlẹ̀ lẹ́yìn tí mo di imam, mo ṣàlàyé ẹ̀ fún wa, ṣùgbọ́n ó ṣeé ṣe kárẹ́ni tí ó ti gbàgbé, ìyẹn á jẹ́ kátàlàyé yẹn ṣe. Mo wá bára mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí pé ká ṣe ọdún iléyá àbí ká ti ẹ̀ṣọ́dún lọ́jọ́ Jímọ̀, tí ń bá kí yídì tíjọ́ mẹ́jọ yìí nísìn tí mo ṣe útúbà jọ́ mẹ́jọ, òun ló máa pé mẹ́ta nínú ìṣẹ̀mí mi. Alhamdulillah. Gbà tí mo jẹ́ imam l'Abẹ́òkúta, ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan. Lẹ́yìn tí mo di imam l'Ógbómọ̀ṣọ́, ó ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan. Ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ là ń retí níjọ́ mẹ́jọ yìí. Ọlọ́run kó má ṣe jẹ́ ó bẹ́ mẹ́wàá. Ẹ̀rí lèyí tí mo sọ yìí, ìmáàmù míì tí ó fi parí ìmáàmù rẹ̀ ó lè má ṣẹlẹ̀ sí lẹ́ẹ̀kan. Tọ́lọ́run bá wá ní kéèyàn rírú ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, àánú Ọlọ́run. Nínú tí Ànábì Muhammad sallam tó sọ fún ọ̀hún ni wípé tí ọdún méjì bá papọ̀ mọ́ra wọn, ọdún méjì tó bá wápọ̀ lẹ́ẹ̀kan náà, nínú hadith, Ànábì ní innahu qad ijtama'a lakum fi yawmikum hadha 'idan. Bó ṣe ṣẹlẹ̀ bá ṣe ń retí ẹ̀ níjọ́ mẹ́jọ yìí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣẹlẹ̀ lójú ayé Ànábì. Ànábì wá àdírẹ́sì àwọn sọ̀hábà wípé ṣe rí lónìí yìí o, ọdún méjì ti papọ̀ mọ́ra wọn, ọdún àwẹ̀, ọdún iléyá àti ìrun Jímọ̀ tá a fẹ́ kí, ọdún ní méjèèjì. Faman ahabba min ahli al-aliya an yantadhira al-jumu'a falyantadhirha. Àwọn tí wọ́n bá wá wá láti ìlú tó jìnnà nú yín, tó bá wù wọ́n láti dúró kí Jímọ̀, kí wọ́n dúró. Wa man ahabba an yarji' falyarji'. Ẹni bá sì fẹ́ padà sí ìlú ẹ̀ tó ti wá, kó padà, kó má wulẹ̀ sọ pé òun ó dúró kí Jímọ̀. Faqad adhintu lahu. Ànábì sọ pé ẹni tó bá rí bẹ́ẹ̀, èmi Ànábì yọ̀ǹda fún. Ẹ jẹ́ n kí àdìsí kan kí n tó ṣàlàyé ẹ̀. Nínú àdìsí míì, Ànábì ní qad ijtama'a fi yawmikum 'idan. Ànábì ní lé ní yìí ọdún méjì tó ti papọ̀, ọdún tá ń ṣe àti yawmul juma. Ànábì wá sọ yí pé faman sha'a ajza'a minal juma wa inna mujammi'un. Ẹni tí ó bá wù láti kí ìrun Jímọ̀ kó kí, ṣùgbọ́n àwa ń ti wa àwọ̀ òkì. Ẹ wá jẹ́ kí n sọ àwọn ẹ̀kọ́ tó wà ń bẹ̀ fún wa. Alákọ̀ọ́kọ́ ni wípé àwọn míì a máa travel wá kí ìrun Eid nílùú míì, gẹ́gẹ́ bí ó ṣe já sí wípé ìjọ Júmọ̀ wà yìí níbí nísìn, oríṣiríṣi ìlú làwọn èèyàn tí máa ń wá. Àwọn èèyàn ń wá bí wá kí Júmọ̀ láti Èjìgbò, láti Ìlọrin, láti Ìbàdàn, látọ̀yọ́, láti Èkó. Kódà àwọn èèyàn máa wá as far as Àbújá láti wá kí Júmọ̀ lọ́dọ̀ wa ń bí. Now, Ànábì wá ń sọ pé àwọn tí wọ́n bá wá wá láti ibi tó jìnnà láti wá kí Eid níbì kan, ó lè díjọ́ ọdún ní ìsìn kára àwọn èèyàn kí wọ́n wá láti Òkò kan wá kí Eid l'Ógbómọ̀ṣọ́, kan wá láti Tewúre, kan wá láti Orílẹ̀ Ẹ̀gbọ́n, kan wá láti Ọ̀tàmọ́kùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, káwọn wá kí Júmà l'Ógbómọ̀ṣọ́. Àkọ́kọ́, gbogbo àwọn tán bá bára wọn nírú kátígórì yẹn, ṣé mọ̀ pé n tó máa wà lẹ́mìí wọn ni pé ẹ jẹ́ á kí Eid tá a fẹ́ kí, ká padà sí ìlú wa, ká padà sórílẹ̀ Ẹ̀gbọ́n, ká padà sọ́tàmọ́kùn, ká padà sí Òkò, ká padà síbi tá a ti wá láti lọ gúnran, ká máa ṣọdún lọ. Ànábì sọ pé àwọn tí wọ́n bá bára wọn nírú ipò yẹn, tó bá wù wọ́n láti máa lọ lé, kí wọ́n padà, kí wọ́n máa lọ lé wọn, kán máa lọ ìlú wọn, kán lọ máa ṣọdún. Tó bá sì wù wọ́n láti dúró pé ẹ jẹ́ n tún dúró kí n dúró kí Júmà lẹ́yìn bàbá imam, tó bá wù láti ṣe bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Òun ni choice yẹn wà lọ́wọ́ ẹ̀, ní tó bá wù ló lè ṣe. Ìyẹn nìyẹn bẹ́ẹ̀ lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwa táwa wá ṣe pé ìlú wa gan la wà, àwa táwa l'Ógbómọ̀ṣọ́ tí àwa fẹ́ lọ Eid tá a dẹ̀ fẹ́ kí Jímọ̀, kí ni ìdájọ́ tiwa? A lọ sí Eid lọ kí Eid. Bàbá wá kí Eid yẹn tán, tó bá wù àwa náà, a lè padà wá kí Jímọ̀. Tó bá sì wù wá, a lè má wá.
Jímọ̀ ọjọ́ yẹn kò pọn dandan. Tá a bá ti kúrò ní Eid, a lè darí lọ lé ká lọ gúnran ká sì máa ṣọdún wa lọ, a sì lè padà wá láti wá kí ìrun júmọ̀. So ó di méjì. Ẹlẹ́kẹta, gbogbo àwa táwa ò bá wá wá láti wá kí júmọ̀, gbogbo yejú àwa yẹn, ó dọ̀ranyàn fún wa ká kí ìrun zúùrì wa nílé, á sì kí tí ó pé, á kí rákà mẹ́rin wa yí ó pé, ìtorí pé zúùrì làwa fẹ́ kí, àkí ìrun jímọ̀, zúùrì làwa fẹ́ kí. Lẹ́yìn náà, ibi tí ìyapa ẹnu wà lọ́dọ̀ àwọn àfáà lórí ìyẹn ni wípé nígbà tó ṣe pásìkò jímọ̀ náà lakú fẹ́ kí zúùrì ládùúgbò wa, ṣe mọ̀ pé àsìkò tá a bá fẹ́ gbèrún nàró náà ni wọ́n á fẹ́ kí zúùrì láwọn àdúgbò tí wọ́n ti fẹ́ kí. Àwọn àfáà ṣe ìyapa ẹnu lórí pé ṣé kí wọ́n pèrun tàbí kí wọ́n má pèrun. Àwọn àfáà mi ni àgbà tó jẹ́ pé òfin náà ni tẹ́lẹ̀ pé ká pèrun ní mọ́ṣáláṣí ká tó kí, kí wọ́n pè. Àwọn kan sọ pé rárá, ká fi pọ́n sọ̀látùl júmà, ká fi pọ́n ilé, kán má wulẹ̀ pèrun, kí wọ́n kàn ṣe ìkọ́mọ̀ ni. Torí ẹ̀, tó bá ráwọn kan tí wọ́n pèrun, má bá wọn jà. Tó bá sì ráwọn kan tí wọ́n pèrun, má bá wọn jà, fi wọ́n lẹ̀. Àgbọ́yé kálukú ló yàtọ̀tọ̀ síra wọn. Ọlọ́run má ṣe fún alágbọ́yé. Now, ìrun méjèèjì níjọ́ yẹn, ẹnìkan ṣo péré ló ṣọ̀ranyàn fún tí ò gbọdọ̀ má kí. Ẹnìkan. Àti ìdí o, àti júmọ́ o, ọ̀ranyàn ni fẹ́ni tó bá jẹ́ ìmáàmù láti kí. Ìmáàmù nìkan ló ṣọ̀ranyàn fún. Ìmáàmù ó kí Eid, a ṣe útúbà fún wa. A tún wá sí jímọ̀, a wá ṣe útúbà fún wa. Ṣé mọ̀ pé bí ìmáàmù náà bá lóhun ò wá, kò sáà ní mọ̀ bóyá ẹnìkan kan ò ní wá. Tó bá ṣe pa àjọ àgírí ní sí pé ẹnìkan kan ò ní wá jímọ̀ tó ń bọ̀ o, ìmáàmù náà ó jókòó. Ṣùgbọ́n a lè àgírí láyé. Torí báwa tá a tẹ̀ wá mọ́sálásí ìsìn tá a bá gbọ́, ẹlòmíì ò sí mọ́sálásí òun ò ní gbọ́. Tó rárá wọn tí wọ́n wà. Torí bẹ́ẹ̀, ìmáàmù ó wá jímọ̀ tiẹ̀.